Arákùnrin yìí gan inú bí gan. Ah, obìnrin yìí kọlù mí nígbà tí gbogbo wa tá à ń du mọ́tò wọ̀. Ẹni tára ti ń kan tẹ́lẹ̀ ní tilẹ̀ ń tọ́lọ́, ọmọbìnrin yìí ń bẹ̀ ẹ́, ṣùgbọ́n inú bí, ó ti dọ̀tí white tó wọ̀. Àwọn èèyàn náà bú obìnrin yìí o, torí ẹ̀rù ọwọ́ rẹ̀, ẹrù tó fà dání ló dọ̀tí aṣọ arákùnrin yìí. Wọ́n tó bá bẹ arákùnrin pé kó ṣàfilẹ̀, kó máa jẹ́ kó lọ. Àsìkò tẹ́ ń bẹ arákùnrin yìí, ó mú fọ̀tí fún arábìnrin yìí. Gbogbo àwọn tó ń bẹ arákùnrin bá kù ń bẹ, wọ́n yà rọra wòran. Ṣùgbọ́n nígbà tí kò sí dídákẹ́jẹ́, lóbìnrin yìí bá ní kóun ṣe nǹkan tó máa ṣe, ló bá so mọ́ òun láṣọ. Ṣẹ́ni bóun tún ṣe ní kóun gbé ọwọ́ òun báyìí, ọwọ́ àwọn ọkùnrin tó pàdé ní etí òun ó tó mẹ́sàn-án. Ìṣẹ̀lẹ̀ ìrírí ibẹ̀ ni wípé àṣẹlẹ́ṣẹ̀ ni ọmọbìnrin yìí. Bó ṣe ń nà òun lẹ́sẹ̀ ló ń nà òun nípa. Gbogbo àwọn tó wá ń bẹ òun tẹ́lẹ̀ tí sàn òun fi ń le, wọ́n wá bẹ̀rẹ̀ sí fòun rẹ́rìn-ín nígbà tí wọ́n ní bóbìnrin ṣe lu òun. Àtìgbà ẹ lòun ti wò pé obìnrin fìyà jẹun báyìí, ẹ̀kẹ́ ń wú, ètè ń wú, gbogbo aṣọ dọ̀tí, ìtìjú dé. Ìtìjú lòun fi gbọ́kadà padà sílé. Òun délé, òun ò lè sọ nǹkan tó ṣẹlẹ̀ póbìnrin ló lù òun. Látìgbà yẹn lòun ò ti jẹ́ kínú òun máa ru fùfùfù mọ́. Àṣé nǹkan burúkú ni kínú èèyàn lè lálejò, kí wọ́n máa bẹ̀yàn kéèyàn má gbọ́. Atọ́kùn, wàláì kò dáa.